Wọ́n bọ̀ sí. Ọjọ́ ẹ̀ka àfẹ̀rí ṣe kúlẹ̀ lọ́gbọ̀ngàn mi àlàbí orin lọ́wọ́. Ọpẹ́ fún ẹ̀fúráìtọ̀ bá a sí láwọn fi dún. Olókun festival ti tóbi. Funfun lẹ́yẹ ṣọ alábí láàbàgà. Olókun ńlá bá àwọn kúnlẹ̀ láàbàgà làbí láéláé. Bá a ṣe Badagry láwọn ẹ̀yà. Asinjá fújì rẹ̀ kúnlẹ̀ bá a ṣe wá làbí yíyí wá. Bá a ṣe fa tí àfújì rẹ̀ kúnlẹ̀ bọ̀ brighton làbí yá mi. Ẹ dákun, ẹ wá fọkàn sọ̀rọ̀ mẹ́ja. Ẹran lọ́lọ́kùn ẹsẹ̀ ẹ̀gbọ́n yẹn, má bá wọn fọkàn sọ̀rọ̀ ẹja. Nígbà sílá bàkà ọ̀sálọ́gọ́ o, olókùn ọ̀kìn ṣọ́ọ̀dẹ. Báàsì ọ̀sálọ́gọ́ ogun lè bá sọ. Olókùn tó rí ẹ̀ bá sílá bàkà kì í ṣọ́ọ̀dẹ. Ọmọ ẹ̀yà wọn nà mí yíyí wá. Ọ̀túnba Gani Adams Oòduà láti sin ilé alábí láàbàgà. Àwọn ọlọ́dọ̀ yẹn sílẹ̀ bá a sílẹ̀.
Lóògùn ọ̀fẹ́.
Ẹ̀gbọ́n náà gángan fo kúlẹ̀ lábàgà mi àlàbí orin. Láti sin ilé lábàgà bá a sí tí bá ti parí ẹ̀. Ọ̀nà Kakanfò ní ẹ̀pẹ́ alábí ewúro brighton. Ààrẹ ń pè é ní bọ́lọ́. Bífọ̀ ẹ̀ bá fọ̀rí làbàgà bá a sí àkúlá òbí òfò orí àkútẹ̀tẹ̀ alábí lábàgà. Títàrí ọ̀nà Kakanfò bá fọ́rí abúṣubùṣe ọkọ̀ mojú bèbí. Ọ̀yàdà bíi tipẹ́tipẹ́. Orí mi máa jẹ́ sàrẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò Alábíọ́lá Àbága ní Yorùbá wí. Ààrẹ tiwa nìyẹn. Ọjọ́ orí kọ́ ló fi ṣe Alábí Òbúrò Brighton. Kì í ṣe tọwọ́ kúnlẹ̀ làbága. Ẹni kọ́kọ́ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò làbága máa sí lẹ́yìn àtijọ́. Olókùn ní làbága máa sí òkìlẹ̀ ṣó lówó ìṣọjọ́ rí. Torí bó bá ti ń jagun Jíbọ́lá Pasuma, òun tó ń jagun fún ní right, kì í jagun ìjọgbọ̀n, kì í jagun ìdààmú. Yorùbá wọ́n rí ọ̀nà pé bẹ́ẹ̀ o. Ẹgbẹ́ nu ààrẹ Ọ̀nà Kakanfò làbágàbà sílá.
Lóògùn ọ̀fẹ́.
Yorùbá wọ́n rí ọ̀nà pé bẹ́ẹ̀ o. Ìbá sílá àbága. Congratulations. Látọ̀dọ̀ organisation tèmi Alábíọ́lá Àbága ìbá sísílá. Látọ̀dọ̀ family mi ò Kúnlé Pasuma Alábí sí Sọ́túnbá. Congratulations. Látọ̀dọ̀ àwọn mẹ́gbẹ́ mi ò Kúnlé Pasuma Alábí Sọ́gá. Ìbá sọ́mọ́ pàtẹ òmìnkùnrin. Tọ́wọ́ sọ pé Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn. Tọ́ba ní Mọ̀ládé ọkọ ẹ̀nà pé fún bá a sí akẹ́bàjẹ́ bá a sí oníjìyàn. Tọ́ba lọ́rọ̀ Ọ̀nà Kakanfò yẹn. Tọ́ba sọ fún wàhálà àbágàbà àti pé Tinubu náà pé fún amáká sókè fún ní Pàṣẹ. Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn. Ìbá sí lábàgà. Ọmọ yàrá ànábẹ̀. Tán bá pè fún àwọn olówó lẹ Yorùbá Alábí ó bá àzùmá kò sẹ́ni tí a jiyàn sí Alábí ó búrò brighton. Àmọ́ wọn kì í ṣe jagunjagun làbágàbà sílá. Jagunjagun lọ́tún bá Gani Adams. Ààrẹ Ọ̀nà Kakanfò Alábí ó búrò brighton. Ẹ̀jẹ̀ wọn lọ́wọ́.
Iṣẹ́ ọdún bàkà ní Adams kílẹ̀ pé ọ̀gá ṣe o. Ẹ̀jẹ̀ wọlé pé ọ̀gá ṣe. Ẹ̀jẹ̀ wọlé pé ọ̀gá ṣe. Ọ̀gá ṣe. Tẹ̀bí fẹ́, tẹ̀bí fẹ́, tẹ̀bí fẹ́ jọ ọ̀gá ní òsùn tẹ̀bí rẹ̀ jọ ẹ̀kẹ́. Ògidì ó mọ̀nìmọ́. Ògidì ó mọ̀nìmọ́ ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́. Ògidì ó. Ògidì ó mọ̀nìmọ́. Family méjì ló ń gbà nínú ayé. Ẹ ṣe wọn lórí.
It's working for him. It's working for Are.
Ọkọlọ́rí àbọ̀sẹ̀dẹ̀ ẹ̀wọ̀n lẹ́ ojú bára. Ẹjọ́ àkíkà mi ẹ̀ ti bàtọ́ orí wọn. Ọ̀nà rẹ̀ ẹ̀dẹ̀ kẹ́kẹ́ fò. Òwá tí wọ́n ga ní ní àádọ́ ọ̀sán lórí oko. Nọmba wá, Yorùbá wọ́ọ̀rìọ̀ lágbá ẹ̀ka ọkùnrin. Ìlà ọ̀gùn. Ìlà ọ̀gùn ògbó ẹ̀. Ọkọ lórí dá yàtọ̀ ìmọ̀ lẹ́wọ̀n bá. Ọkọ lórí káfá yàtọ̀ lẹ́wọ̀n. Àwọn tó mọ̀ lè náà ó ṣe ẹ̀gbọ́n ìlà òbí òjijì rẹ̀. Àwọn bàbá mi nìyẹn, ìbá ṣe ẹsẹ̀ àpá àga o. Ọ̀rọ̀ bàṣẹ náà wí ọ̀rọ̀ tí bọ́lá ni wọ́n sọ. Àwọn bàbá mi náà ní lọ́wọ́ alágbára lọ. Ambassadọ̀ bàbá. Bàmí Jímọ̀ Àlì òye ti jẹ́ ètí pẹ́. Àmọ́ ambassadọ̀ olókùn lágbàáyé kì í ṣe kékeré. Látọwọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹni táàrẹ Ọ̀nà Kakanfò bá fúlọ̀ yẹn ní sẹ́yìn wé sẹ́ẹ̀gbọ́n. Kótó ìyẹn mú dáadáa ní Pàṣẹ ààrùn. Bàbá wọn Yorùbá wọ́rí ọ̀hún ló bá so. Ọkọ lórí méjì sọ̀rọ̀ làwọn ọkọ̀ mo tí olórúkà o. Ọjọ́ orí kọ́, owó níní kọ́, òun náà fi já rẹ̀ o. Bó bá jẹ́ lọ́wọ́ ní ìgbà sílá àbáìkà tó bá jẹ́ ti éjì. Àwọn Tinubu ń bẹ nínú ẹ̀ ògùn. Bá a ṣe oṣù pé kì í ṣe tolówó, kì í ṣe tọjọ́ orí, ìbá ṣe owó rí ọ̀nà kì í ṣe o. Ọ̀túnba Gani mi ìyànjá. Ọdún ànílẹ̀ yóò. Congratulations. Ààrẹ náà a lè gbàgbé ojú ayé Pasuma àjùmọ̀. Ṣé torí pé bàbá tí wọ́n dàrẹ́? Kàdé wọ́n gbàgbé ọdún wa kò ṣeé ṣe Pasuma ààrẹ. Àmọ́ ọlọ́kìnrin ọ̀rọ̀ ṣe. Ọlọ́kìnrin ọ̀rọ̀ bàbá. Ibi àti lóye ẹ̀ bá sọ. Àgbàdo ní ìwọ́n bẹ̀, adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, àṣà apẹ́ lẹ́nu, ẹ̀ṣọ́ bá jẹ́ kó pẹ́. Ìrùkẹ̀rẹ̀ agbókiri lọ́wọ́ jíbọ́, ibà àsìlá àbáka, èkó a máa ké bí èkó, ẹyẹ máa ké bí ẹyẹ, ẹja máa ké, ọmọ èèyàn máa ké, àbóyún ilé abúwẹ́rẹ́, àgbẹ̀ táwọn aláàbòsùn pàṣẹ. Ọba gbèsè fún òṣèlú. Ọyá ní ọ̀rọ̀ tó bá ẹ̀ẹ́dẹ̀kẹ́ ọba tiwa. Ẹ̀yin lẹ́kọ̀ọ́ lọ́rùn bá ẹ̀fẹ́ pọ̀ ọ̀rọ̀ sí fún ọba. Bẹ́ẹ̀ tó bẹ̀rẹ̀ rí láì. Àtẹ̀wọ́ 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 lè bá àdíjẹ́. Kò lè bá àdámọ́ ní. Kọ́mọ bọ́lá dé ẹ̀mí lè rí jẹ́ níbẹ̀ níbẹ̀ ní mọ̀ ń bá kẹ̀kẹ́ wọn lò wà láàfin ọ̀hún. Ẹ̀rọ ọ̀rẹ́sì. Ẹ̀rọ àdáyé ìfúra. Múlákì. Ẹ bá mi tọ́jú Aláàfin o. Ayé pẹ́ lórí ní bàbá pẹ́lẹ́sẹ̀. Nítorí máa yọ kúrò pẹ̀lú èkó tòrò. Àbóyúlé omi tìbí tirẹ̀. Lásìkò àtọ́nà ìpàdé òkìkọ́. Àwọn ilé ní ìfàyà ìdí ìdárò tó bá lé o. Àtàyè ìkọ́ bẹ̀rù ọ̀nà. Lọ́jọ́ tẹ́mi ìbá palẹ̀ àrùn sílẹ̀. Lọ́jọ́ tẹ́mi ìbá pàrọ̀ Ní títí o, àtọ̀dá làmì, àtọ̀dá làmì, àtọ̀dá làmì nìyẹn. Àbọ̀bọ̀ bá lóye gbogbo yẹn láti. Bàmí Adéwì kábíyèsí Aláàfin kábíyèsí o. Adéwì kábíyèsí o. Ìlàkì kábíyèsí o. Kábíyèsí o. Ẹ ṣé ọba àgbẹ̀gbẹ̀ ìyá ẹ̀ṣẹ́ ẹ bá ń tọ́jú ìwọ̀n ọ̀jájá. Ẹ tọ́jú ògùn ó sì ẹni ìtàn ọ̀ní bọ́bá ti bẹ̀. Ọ̀jájá sọ́jà. Ẹjọ́ wà ní àná ní Bàṣọ. Bó ṣe bẹ́ láàfin Ọ̀jájá ní wòye àná. Àjíbọ́lá àbẹ́ka àti bàbá rọ̀jò àdúrà lé wa lórí. Yóò ṣe bẹ́ẹ̀ máa ṣe á. Ọba Joseph ẹni obìnrin kó lọ́nà tó mú sẹ́kún. Ó ní bẹ́ẹ̀ jẹ́ ọkọ ẹni a sì jálè ẹni ọba tí ó sẹ́kùn mọ̀ ọ̀já ọjọ́. Èjì olúfọ́ èjì olú ẹ̀rọ ẹ̀kẹrin wọ̀n jẹ́. Bàbá nìyẹn, bàbá nìyẹn. Kí ló ṣẹlẹ̀ bàbá olóyè ní sùúrù? Àádọ́gbò lárí kiri wájú yìí. Sáàkì. Bàbá ní ìná sáàkì. Gbogbo ẹ̀rìgìrì. Ọba rẹ nìyẹn. Ọba rẹ nìyẹn. Ó sọ̀rọ̀ ìdí bọ́lá. Ọba ọlọ́rìgìrì náà ní bàbá. Ọba rẹ ààrẹ ìbàdàn ìṣàlẹ̀ ló bá dà fún. Ó jẹ́ bàbá ní ilé ọba mi débi ìsọmọdé jẹ́. Bàbá ní wàá gidi lá. Èèyàn máa ṣe ẹ̀ẹ́dẹ̀ ẹ̀mẹ́ṣẹ́ ṣẹ́ra kọ́mítì Pasuma at 50. Àdúgbò àbákà lọ wọ́n ṣe ọmọ Davis. Gbàgbọ́dún kẹrin ọ̀rọ̀ ọmọ ṣe. Ọ̀gá ààrẹ àwọn oníṣẹ́wà kọ́mítì Pasuma at 50. Ọ̀gá dẹ̀ ni Royal Mother of the Day ààrẹ oṣù ọ̀fà. Sáàkì Alábí ọ̀rẹ́ ẹ̀ẹ́dẹ̀ ẹ̀mú kú. Yẹ́yẹ́. Àwọn eléyìí ilẹ̀ ìyàlájẹ́ fúnfún náà iṣu bàtọ́. Ó ti pẹ́ kan látara Amẹ́ríkà wà ìṣòro láti ń bá bàbá lẹ́. Òun New York City, gbogbo Brooklyn. Ẹṣin ọjọ́ lára ọ̀bọ̀gàrà àbí ogunlé. Gbogbo Turkey night, 26th of November every year. Ọdún ní Pàṣẹ 50. Ìyẹn lórí omi kúnlẹ̀ lára àbá ìyá. Ìyá lórí ìyẹn dúró. Ẹsẹ̀ wọn lórí ìyẹn dúró. Olórí ọ̀tún jáde wọn bẹ̀rẹ̀ ẹ̀ṣẹ̀. Ìyá lọ́jọ́. Ojú kọ̀ọ̀dínétọ̀, Akíwògùn Nàtúrì, ìbá sí. Akíwògùn àrìkìrì jáde ìwé ẹ̀wọ̀n lẹ́wọ̀n tó kúkú. Ìyá lọ́jọ́ ni wọ́n bẹ̀rẹ̀ wọ́n ṣe. Àwọn ilẹ̀ Yorùbá ọ̀rọ̀ ẹ kú oríire. Oríire náà ó nígbà jẹ́ ọba tó. Ilẹ̀ fíìkì ọ̀dọ́ òníyàn. Gbogbo sí ní àlàbò bára. Coordinator OPU gbogbo eré. Akérèkù gbogbo arigidi. Ó ní bàbá ló jẹ́ òun ẹwà tó bá rán. Ẹ wọ yèyé. Yànnàjẹ́ yèyé. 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 Ìyálájẹ́. Ìyálájẹ́. Ẹ̀ka tó ní kọjá ọ̀tà bí ẹsẹ̀ bá bá rẹ̀. Gbogbo sí kí ìgbà.
Ló ti jẹ. Èèyàn ti jẹ ní síkì èèyàn bá ṣẹlẹ̀ àgbàgbà ọ̀gá máa jọba lọ lórí wa. Ààrẹ máa jọba lọ lórí wa. Ààrẹ máa jọba lọ lórí wa. Máa jọba lọ lórí wa. Alágbára ta ò lè ọ̀rọ̀ ọmọkùnrin ta ò lè ṣẹ́gun. Ìjọba dùn mọ́ wa yé. Máa jọba lọ lórí wa. Ṣé Masters Ọ̀gá Angela, Mr. and Mrs. Angela, máa jọba lọ lórí wa. Ọjọ́ Mr. and Mrs. Ètò Pastor Angela. Amọ̀dé ọ̀gá àrà ọ̀là wákà kúnlẹ́kún. Mr. and Mrs. Festus Angela. Ọmọ yẹn jọ̀wọ́ ní ìwọ́gbẹ̀ ọ̀là òye. Ọkọ̀ èèbò. Òbí nílùú Canada yóò jẹ́. Òbí nílùú Canada yóò jẹ́ Festus. Ọmọ yẹn jọ̀wọ́ ọkọ̀ tá Angela mi kò jẹ́. Alákú ẹ̀ẹ́sẹ̀ apá ẹ̀dá ló kẹ́. Pé ẹ káàbọ̀ sí ilé agbára bá ṣẹ́kọ̀ọ́. Wọ́n ní wọ́n lárúkú wọn ní ìbáraẹ̀lò. Ẹ bá rí ní àyè máa ṣọ̀tẹ̀ fún wa bá. Ọwọ́ ní mo darí ṣe láti orí ìlú kápá. Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá. Bọ́ọ̀sì ọ̀gá ńlá, ọ̀gá ńlá. Aláṣẹ global town. Aláṣẹ global town. Oṣù Festus. Aláṣẹ global town. Sábà mú fún ẹ̀ láti Canada wà sórí ọlọ́pàá. Ìyẹn Festus ní ọmọ ìdájẹ́ àwọn ìṣòro. Ààrẹ ògùn Kakanfò. Báàsì ò, ọ̀túnba òṣèyàn kúrò ìbọn lọ́pọ̀ lára òye náà ní báàsì ó báàsì ó kúlẹ̀. Oníṣòro lórí wọn kò yẹ wọ́n kẹ́. Ìyọ̀lá oníṣòro ìgbà yẹ o. Alákùn ẹ̀ẹ́sà nípa àtẹ̀rù. Ilé yèyé olókun, yèyé olókun. Ààrẹ wípé ẹjọ́ ààrẹ ọ̀nà Kakanfò. Number one Yorùbá warrior ìbá ọ̀sẹ̀ ọ̀rẹ́ ẹ̀sẹ̀ ìsọ́lùwà. Ìlànà pẹ̀lú òtítọ́, pẹ̀lú òdodo, pẹ̀lú mímọ́. Ó máa gbé wá débi ìkan lọ́jọ́ kan àwọn. Ẹ̀wọ̀n ọ̀tún bàgà ní Adams Oòduà. Jẹ́ Generalissimo ẹni pé ẹjúbá nígbà tó rí pé OPC àwọn láti fọ́ kókó mọ́. Àwọn sọ pé gbogbo ẹni tó bá fi OPC ṣe ìbàjẹ́ ojúmọ́ra, nǹkan báyìí, nǹkan báyìí ní àṣẹlẹ̀ gbogbo àwọn aláìdá tí bẹ́ẹ̀ nínú OPC bá tó lọ́ba fúnra. Ọlọ́tún mẹ́ta dẹ́dá oògùn àwọn sí ẹ̀ẹ́dẹ̀ ní ààrẹ Generalissimo wà sí ìbáraga. Ẹ jọ̀wọ́, number one Yorùbá ní ẹ̀yà. Number one Yorùbá ní ẹ̀ o. Ààrẹ number one Yorùbá ní ẹ̀ o. Ààrẹ ọ̀nà Kakanfò. Kakanfò tí ó lérò dáadáa. Gbogbo Yorùbá wọ́n ní ọ̀tọ́ bá àwọn Yorùbá ní ẹ̀ o. Number one Yorùbá ní ẹ̀ o. Ẹ̀gbọ́n àgàní. Ẹ̀gbọ́n àgàní. Àwọn tàyìndé sí ìlú ìgbà ní ọjọ́. Iṣẹ́ adé Èmi olóòkun ọ̀dùnkún. Àwọn tó olú wúrà èmi olóòkun. Èmi tó olú pọ̀dà èmi olóòkun. Adọ́pàṣẹ náà wà sí ọmọ èmi olóòkun. Olórí tó kọrin sẹ́yìn lù. Olú kúẹ̀mẹ̀. Olú kúẹ̀mẹ̀ dání ìlú ọgbẹ́ mọ̀ ṣe o. Àwọn tí yòòyè olókun, àwọn tí bàbá kì í ya ní òkè ìlọjọ́, ẹ̀yin làwọn ta sí ń yá, ẹ bá ń tọ́jú ọba Akra, ẹ bá ń tọ́jú Akra ní wọ́n pẹ̀ ẹ̀ dáadáa, gbogbo bàbá kò ẹ̀ bàbá. Ẹ bá kí bàbá ẹsẹ̀ bọ̀ ìpè àsìnká ló ní ẹ̀kí wọn o. Ọmọ ẹ̀ wà náà mi àgàtà. Ẹ̀yin ìjọba àṣẹ, ó yẹ òde náà, inú mi orí. Ṣáínà, ó yẹ kí ká ṣe ṣe. Èmi ṣe tù, ó ṣe ṣáínà. Èmi lórí gratitude ìfọlọ́dúnṣá. Oṣù rẹ̀ mú. Èyí jagun lórí. Ó ṣe wọn yá lu ẹni mi ibùdó òkè mi bá a ṣe é jẹ́. Ẹ bá wo. Ẹ̀yà tàṣà àrà ìlú lẹ́yìn ṣe mọ́tò. Ẹlẹ́sà ìdá akẹ́kọ̀ọ́ ṣe tù. Ẹ̀gbọ́n wa kà ní ó ṣe. Ojú ṣàìná ó ṣe dá dúró. Ó ṣe wọ́n yálù. Ẹ̀ka àkókò kò tí dojú lẹ́kí. Ilé ṣàìná. Èyí tàrà bí ẹ̀ ṣe àwọn dá dúró ìṣẹ́jà òun.